Ẹ̀yin tèmi, bàbá àwọn ọmọ tẹ́ ń rí nísàlẹ̀ yìí, tí wọ́n ń jó, tí wọ́n ń yọ̀, tí wọ́n ń rẹ́rìn, tí wọ́n ń dunnú, bàbá wọn ló ṣaláìsí. Ni wọ́n bá gbélù, ni wọ́n bá ń jó, wọ́n bá ní Olúwa ó ṣeun. Kí ni àǹfààní rẹ̀ ìgbà tó wà láyé? Ó better kó kú káwọn èèyàn mọ̀ páwọn ò tiẹ̀ ní bàbá. Ẹ̀yin tèmi, tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rẹ lélẹ̀ tó ń pàdé èmi Hajia on point by two, mo fẹ́ kó wo past videos mi kó lè bá a mọ nǹkan tí mo máa ń sọ ní àléfà yìí. Yes, lórí ti tèmi, mo fẹ́ ká kọ́ ẹ̀kọ́. Mi ò mọ bó ṣe máa gbé, that is, gún ẹ ní ara bẹ́ẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ̀kọ́ ni mo fẹ́ ká fi kọ́. Ẹ̀yin ti tèmi, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ bá mi wò ó to the end tọ́lọ́run bá jẹ́ kó pàdé fídíò yìí. Thank you for always watching me. Alhamdulillahi rabbil alamin. Mo wá mú illustration méjì wá láti béèrè lọ́wọ́ rẹ. Ǹjẹ́ bàbá ni bàbá tiẹ̀? Ǹjẹ́ ọkọ lọkọ rẹ? Yes, ìwọ ọkọ, ǹjẹ́ o lè fọwọ́ sọ̀yà pé ìyàwó rẹ lè sọ wípé ọkọ lọkọ mi? Ǹjẹ́ ìwọ bàbá tó ń wò mí nísìn, ǹjẹ́ àwọn ọmọ rẹ, yálà obìnrin, yálà ọkùnrin, yálà àwọn tó adopt, wọ́n lè fọwọ́ sọ̀yà pé yes, bàbá ni bàbá àwọn? Ǹjẹ́ o wà nínú category bàbá rẹ̀? Yes, èmi ọkọ lọkọ mi. Obìnrin mélòó ló wà níbẹ̀ yẹn tó sọ wípé ọkọ lọkọ àwọn? Bàbá, irú position wo, irú ìhà wo ló kọ sí ìyàwó rẹ tó fi sọ wípé tíyàwó rẹ ó áyá, bóyá o wà láyé ni àbó tiẹ̀ sí láyé, tíyàwó rẹ ó fi sọ wípé ah, ọkọ lọkọ mi? Ǹjẹ́ o wà nínú position bẹ́ẹ̀? O ní example méjèèjì tó dàbí opposite each other tí mo mú wá nísìn. Àwọn ọmọ yìí, bàbá wọn ṣaláìsí, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní jó, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní jó, inú wọn bá ń dùn, wọ́n bá ní bó ṣe kú náà ló dáa, inú wọn dùn, àwọn dúpẹ́ pé ó tiẹ̀ kú. Wọ́n bá ní kí ló tẹ́ bá dẹ̀ wọ ká tẹ́ bá wo sẹ́tà àwọn ọmọ yẹn, rí pé bàbá wọn yẹn gan kì í ṣe pé ó ti dàgbà púpọ̀. Àwọn èèyàn wá béèrè lọ́wọ́ wọn, àwọn ọmọ Haúsá ni wọ́n o. Àwọn èèyàn wá béèrè lọ́wọ́ wọn pé kí ló dé tẹ́ fi máa sọ pé bàbá yín bó ṣe kú yẹn inú yín dùn sí, no matter what tó bá ṣe, bàbá yín sà ní bàbá yín? Wọ́n ní bàbá àwọn kọ́, àwọn ti kọ́, nítorí pé ìhà tó kọ sí màmá àwọn, pé nítorí pé ó fẹ́ obìnrin míì, ó wá abandon màmá wọn sí ilé kan, uncompleted building, ibẹ̀ ni wọ́n wà tó abandon wọn tí ò wá mọ́, nítorí pé màmá wọn wá ń dágbé. Ọ̀pọ̀lọpọ̀ tó wá tó fẹ́ fẹ́ wọn, wọ́n rí wọn bí àwọn ọmọ mọ̀mọ́ onínàbì, wọ́n rí wọn bí àwọn ọmọ mọ̀mọ́ onínàbì because kò sí care. Obìnrin yẹn wá ń dààmú from one place to the other láti tọ́jú àwọn ọmọ yìí. In fact, ṣíṣe ló lọ kó àwọn ọmọ yẹn fún ìgbà tí wàhálà pọ̀, ló lọ kó àwọn ọmọ yìí fún àǹtí pé kó mọ tọ́jú wọn. Ó ṣeé ṣe bóyá títorí ti tòun làwọn ọmọ yóò fi tètè lọ́kọ ẹ̀kọ́ wọn tètè lọ́kọ ní north, pé tó bá wà ní ọ̀dọ̀ àǹtí wọn tí yẹn wà lé ọkọ, bóyá wọ́n á tètè rọ́kọ kó ń dá dúró bẹ́ẹ̀. Ọkọ rẹ̀ ò béèrè, ọkọ rẹ̀ ti ń bá fàájì lọ pẹ̀lú ẹlòmíì, kò yà sí wọn, kò yà sí wọn. Níjọ́ tójò pa wọ́n, níjọ́ tí ebi pa wọ́n, níjọ́ tí wọ́n febi sùn, ìjọ́ tí wọ́n tọrọ bárà tọrọ bárà wọn, ṣé bí obìnrin yìí ṣe lọ́kọ? Kò sí bí ẹni pé wọ́n fi kinní kan wọ́n dé ní ọkọ náà, bí ẹni pé wọ́n dé. So àwọn ọmọ yìí, wọ́n ní bàbá bí ẹni pé wọn ò ní bàbá. Ọ̀pọ̀lọpọ̀ wà ní position yẹn báyìí, wọ́n ní bàbá bí ẹni pé wọn ò ní bàbá. Bàbá ò béèrè wọn, kò bìkítà. Ó ṣeé ṣe bóyá mọ̀mọ́ yẹn tiẹ̀ ló ṣẹ̀ bẹ́ẹ̀, bàbá yẹn ti gbàgbé pé òun ní àwọn ọmọ àwọn. Yes, àwọn ọkùnrin míì máa ń ṣe bẹ́ẹ̀ nítorí pé ìyá bẹ́ẹ̀, ìyá ló ṣẹ̀ wọ́n. Wọ́n á wá mú kàkà ẹ̀ṣẹ̀ ìyá, wọ́n á fi mú àwọn ọmọ wọn, ò ní béèrè àwọn ọmọ. Wọ́n ti gbàgbé pé àwọn ọmọ tó lè sin wá lọ́jọ́ ọ̀la. Wọ́n wá béèrè lọ́wọ́ ìgbà táwọn ọmọ yìí rojọ́ tílẹ̀ kún, àwọn èèyàn sọ pé ah, nǹkan tí bàbá yẹn ṣe lóòótọ́ kò dáa, bẹ́ẹ̀ ó ti kú, ó ti kú, kò yẹ kí wọ́n máa jọyọ̀. Àwọn ọmọ yìí sọ pé rárá o, báwọn ṣe celebrate ẹ̀ nìyẹn. Wọ́n wá sọ pé kí wọ́n tiẹ̀ lọ attend the fidel prayer. Wọ́n ní kò sí ní tó jọ́, wọ́n ní kò sí ní tó jọ́. Ayé yìí, wọ́n á ti bẹ̀rẹ̀ pé ayé yìí náà ni wọ́n á ti bẹ̀rẹ̀ sí ní ká ẹ̀sẹ̀ rẹ. Ẹ̀yin ti tèmi, ó lágbára. Ọ̀rọ̀ ni mo sọ yẹn. Irú bàbá wo ni tiẹ̀? Ṣé bàbá pé ìyá ṣẹ̀, àbò fẹ́ yàwó mi, àbí kíní kan tiẹ̀ ṣẹlẹ̀, àbí kíní tiẹ̀ fẹ́ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ó wá fi bẹ́ẹ̀, ó fi abandon àwọn ọmọ ẹ̀? Ẹ́ ẹ̀yin kan sọ yìí fún mi pé it goes a long way, it goes a long way yẹn náà ni wàá ti maneuver láti ṣe bàbá gidi fáwọn ọmọ ẹ̀. Yes, àfi tó bá jẹ́ wípé ṣíṣe ni wọ́n yí ẹ lórí padà tó ti di arìndìn. Even bí yẹn di arìndìn, ògùn máa ń sunko. Tó bá sunko, ó yẹ kó béèrè àwọn ọmọ ẹ, no matter nǹkan tí màmá bá ṣe. So this second one tí ó dàbí opposite each other, ẹ máa bá mi lọ wo fídíò yẹn. Ẹ̀yin nǹkan tẹ́ ẹ bá ti rí, mo mú wá ní fún àwọn tèmi torí ẹ̀kọ́ tó wà nù ẹ̀. Àwọn kan lè gbà tí mo máa fi wo view kíní fídíò yìí tí ẹ̀ ń rí picture ẹ̀, àwọn òyìnbó ni. Orí ọ̀fẹ́ ni pé picture short wọn yìí máa really show bẹ́ẹ̀. Fídíò ẹ̀, ẹ lọ wọ̀ ní Telegram mi àbí bóyá orí Instagram mi. Yes, so tí bá ti tẹ on point by two, ó máa gbé yín dé page mi ní either Instagram or Telegram, ó máa gbé yín débẹ̀. Tẹ́ bá ti sọ lórí Telegram, tẹ́ bá ti sọ pé on point by two public channel, ó máa gbé yín dé Telegram mi. Màá show full video mi ní ọ̀rọ̀ láti show ẹ̀ nísìn. Ọkọ lọkọ mi, ọkọ rẹ̀ sick lóyìnbó yìí, ó sì ọkọ rẹ̀ sick, ó sì dúró. Ọkọ tó jẹ́ pé ó ti di vegetable, Ó sì obìnrin yìí, ó sì tiraka, ó sì tiraka, ó sì tiraka. Èmi ó sọ wípé pẹ̀lú àánú Ọlọ́run, Ọlọ́run ló fún un ṣe. Ó bring ọkùnrin yìí back to life. Ó bring ọkùnrin yìí back to life. Nínú fídíò yẹn, wọ́n jẹ́ ká mọ̀ pé wọ́n ní ọmọ, wọn rí ọmọ wọn pẹ̀lú ìfẹ́ tí ọkọ ń rí pé ìyàwó òun tó ń nífẹ̀ẹ́ lélẹ̀. Pẹ̀lú gbogbo akitiyan arábìnrin yẹn àti gbogbo support àwọn hospital, ọkùnrin yẹn dìde, àti gbogbo àwọn gadget, àwọn gymnast, àwọn gym, àwọn gymnastic technology, àwọn instrument wọn yẹn, ọkùnrin yìí dìde back to life, back to life. Báwo ni wọ́n ṣe treat ìyàwó ẹ tó fi máa dúró tiẹ̀ tírú nǹkan báyìí? Kò séèyàn tó gbàdúrà àìsàn. Ọlọ́run ní jẹ́ arógun àìsàn, àtọkùnrin àtobìnrin. Bàbá ò ní rógun àìsàn, ò ní rógun àìsàn. Gbogbo ẹni tó bá ní kó àìsàn sí ẹ, onítọ̀hún àìsàn máa ṣe ẹ ní rógun àìsàn bẹ́ẹ̀. A lè fẹ́ kù, a lè fẹ́ kù. Ǹjẹ́ wọ́n lè fọwọ́ sọ̀yà pé a rí èèyàn kan kó tiẹ̀ kúrò níyàwó ẹ? But most often, nǹkan tá a máa ń rí, àwọn ìyàwó wọ̀nyẹn ló máa ń dúró, àwọn ìyàwó tẹ́ tọ́jú. Ó ní ọ̀rọ̀ bàbá kan sọ, ó share story ẹ̀ ní one of these radio station. Ìgbà tí problem ẹ̀ ṣẹlẹ̀, ó ní first wife fún òun ló ń tọ́jú. Àwọn míì dẹ̀ ní ó dẹ̀ lè jẹ́ pé bóyá ọmọ ọ̀dọ̀, ọmọ ọ̀dọ̀ tó dúró tiẹ̀, tó tọ́jú ẹ̀. Ǹjẹ́ ìwọ tọ́jú ẹ̀? Èmi ò wá sọ̀rọ̀ ọmọ ọ̀dọ̀, mi ò sọ̀rọ̀ mọ̀lẹ́bí kankan, ọ̀rọ̀ ọkọ àtìyàwó mo yàbàrá ni pé ǹjẹ́ ìwọ jẹ́ èèyàn gidi tí family kan fi dúró tiẹ̀, tó fi tọ́jú rẹ bí obìnrin tá à ń rí fídíò rẹ̀ àtọkọ rẹ̀ yìí? Eléyìí àwa ń sọ̀rọ̀ lọ́kọláya, nítorí tí ọkọ àtìyàwó bá nífẹ̀ẹ́ ara wọn láti lẹ̀, tó ṣú tó fàánú hàn síyàwó rẹ̀, tó jẹ́ kó ojú rẹ̀ rí rẹ́dẹ̀rẹ́dẹ́ láti bẹ̀rẹ̀, tó ń support ẹ̀, tó fẹ́ràn rẹ̀, àyà ọkọ lọ́kọ tèmi, ọkọ lọ́kọ tèmi. Ǹjẹ́ ọkọ lọ́kọ tiẹ̀? Ǹjẹ́ ìyàwó ẹ lè sọ bẹ́ẹ̀ fún ẹ? Ẹ̀yin tí tèmi, ìhà wo ló kọ síyàwó ẹ before now tó ti gbó, nígbà tó ṣì ní energy? Ìhà wo ni, irúfẹ́ wo lẹ ṣí ẹ̀ tíyàwó rẹ̀ ó fi dúró tiẹ̀, tó fi dúró tán, tó fi dúró tán, tó fi sọ pé ẹni yìí òun mọ̀ gbádùn, bó o gbádùn, kò sí kò sóhun tó jọ wàá ṣàgbádùn náà ni? Irú ìhà wo lẹ kọ sí obìnrin yẹn lání kékeré yín? Obìnrin gbogbo wọn kọ́ ló ya wèrè. Obìnrin more, obìnrin gidi more, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ó more. Gbogbo wa náà kọ́ la fẹ́ wrong wife. Nítorí pé wọ́n wá ti wá fẹ́ wrong wife mọ́ affect ọ̀pọ̀lọpọ̀ èèyàn tíyàwó wọn sì dáa. Mọ́ fi story èèyàn kan mọ́ fi affect ìgbésí ayé tiẹ̀. Fídíò yìí ti wọ millions. Nígbà tí mo rí fídíò yìí, mo ní àwọn tèmi ò kan ò ní tì rí, máa wá share rẹ̀. Ẹ̀yin ẹ wò ó, ẹ̀yin ẹ wò ó. Kò sí èèyàn tó lè dúró tìyàn báyìí tó bá ṣe ìyàwó èèyàn. Ìhà wo ló kọ sí ìyàwó ẹ? Ìhà wo ló kọ sí ìyàwó ẹ? Ẹ lọ wo fídíò this one nínú Telegram, kẹ́ ẹ wo gbogbo proceeding wọn, progress wọn from the start to the end. Ọkùnrin yẹn rìn from vegetable to life. Ǹjẹ́ ìyàwó rẹ̀ lè ṣe bẹ́ẹ̀ fún ẹ? Irú ọkùnrin wo nìwọ tí inú ilé rẹ̀ ò bá gún régé? Tí inú ilé rẹ̀ ò bá gún régé, ìwọ wà pẹ̀lú ìyàwó rẹ o, inú ilé rẹ̀ ò wá gún régé, dákun, ó ṣeé ṣe ọ̀nà àbáyọ lè wà, ọ̀nà àtúnṣe lè wà kó tó pẹ́, kó tó pẹ́, ọ̀nà àtúnṣe lè wà. Kì í ṣe gbogbo obìnrin ló ya wèrè. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ò sínwín, ọ̀pọ̀lọpọ̀ obìnrin wọn èyí ṣabara mọ́ọ̀rẹ́ jẹ́. Gbogbo ẹ̀yin tèmi tẹ́ ń wò bí àwọn olólùfẹ́ mi ọ̀wọ́n, Ọlọ́run ní jẹ́ ẹ fẹ́yàwó wèrè. Ìyàwó tó more lọ́lọ́run máa yàn fún yín, lẹ ti yàn báyìí ní ọ̀dẹ̀dẹ̀ yín. Ẹ wá ní fa àìsàn lògbà. Mi ò gbàdúrà àìsàn fún yín o. Ẹ ní fa àìsàn lògbà, ẹ ní ṣàìsàn, ìyàwó yín ò ní ṣàìsàn, ọkọ yín ò ní ṣàìsàn, àwọn ọmọ yín ò ní ṣàìsàn. Torí pé kíni? Bí ìyàwó bá ṣàìsàn tó jọ́kọ gidi, ọkọ náà ló ṣàìsàn yẹn. Tí ọkọ náà bá ṣàìsàn, tí ìyàwó bá jẹ́ ìyàwó gidi, ìyàwó náà ló ṣàìsàn yẹn. Aláìsàn ó wà lórí bẹ́ẹ̀dì, ìwọ tó ń tọ́jú aláìsàn, the same category náà ni, because ò ní lè ṣe nǹkan tó yẹ kó ṣe ní outside the world. Irú obìnrin wo ni ẹ́? Irú ọkọ wo ni tiẹ̀? Irú bàbá wo ni tiẹ̀? Ǹjẹ́ ẹnìkan wà ń bẹ̀ yẹn tó ní bàbá ni bàbá mi? Ǹjẹ́ ẹnìkan wà ń bẹ̀ yẹn tó lè vouch fún ẹ? Ǹjẹ́ ẹnìkan wà ń bẹ̀ yẹn tó lè vouch fún ẹ as per ọmọ rẹ, as per ìyàwó rẹ? Ǹjẹ́ ẹnìkan wà ń bẹ̀ yẹn tó lè sọ pé yes, ọkọ lọkọ mi? Mo rí like ó ní kíní template kan tí wọ́n ṣe recently tí wọ́n bring life picture back to life. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní "Do for my daddy, do for my daddy, do for my daddy, do for my daddy." That is àwọn bàbá wọn tó ti kú, tó yẹ pé picture nìkan ni wọ́n ní, wọn ò ní oore ọ̀fẹ́ fídíò. Ǹjẹ́ wọ́n wà ní category bàbá tó bá lọ tí wọ́n sọ wípé "Do for my daddy"? Ǹjẹ́ wọ́n wà ní category ọkọ? Ẹ ní fi kú ṣèfàjẹ́ o, ẹ ní kúkú ọ̀wọ̀ọ̀wọ́, ẹ̀mí yín ogun o. Ǹjẹ́ o wà ní kò dẹ̀ síyàn tó ní kú, bó pẹ́ bóyá oníkálukú ó lọ bí àgbáre. Ǹjẹ́ wọ́n wà ní category ọkọ tó jẹ́ pé picture nìkan ni a ní oore ọ̀fẹ́ àti rí?
Tó wá ní, "Do for my husband, kí n tiẹ̀ rí ọkọ mi move from picture, picture ni mo ní lọ́wọ́, kí n tiẹ̀ rí ọkọ mi move from picture to like a kind of video, kọ́kàn mi balẹ̀." Ǹjẹ́rú ọkọ bẹ́ẹ̀ ló jẹ́? Ǹjẹ́rú bàbá bẹ́ẹ̀ ló jẹ́? Tó bá touch ẹ, dákun, ẹ ṣàtúnṣe, ẹ ṣàtúnṣe, ẹ ṣàtúnṣe, ẹ ṣàtúnṣe.